Wọ́n sáré, wọ́n sáré, wọ́n sáré nítorí owó, wọ́n sáré nítorí owó, wọ́n sáré nítorí wọ́n sáré, wọ́n sáré, wọ́n sáré, wọ́n sáré nítorí ipò. Ṣọ́ra, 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 ṣọ́ra ṣe. Ají, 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 ají tara, ají, ají tara ní tara, ají tara ní tara. Nítorí owó ní àpárá.
Tí mo ti kàn yín lára tán, ebi lèmi ní bíbá.
Mummy, mummy.
Kí ni?
Dialogue yín nìyẹn ní gbogbo ìgbà.
Mẹ́nu sọ́hùn jáde.
Àtúntò rí yín bíbá ẹ̀sìn bí ó tún di next year.
Má dá lóhùn o, mo ti dé tán, ebi lèmi lè.
Tí n bá rántí dáadáa, ebi kí la fẹ́ mọ̀ iná June la fẹ́ mọ̀ yìí.
June la fẹ́ mú yìí.
Àbí?
Yes.
January 2nd ló ti dé gbogbo ẹ̀yìn.
Ló bá tó.
Ìyẹn ti kọjá nísìnyí, máa wá bí wá ṣeré dáadáa.
Èmi ò gbàgbé kan.
A máa sọ̀rọ̀ ìjókòó.
Olúbùṣe.
No problem. Ṣe díẹ̀ tó bá fẹ́ máa lọ, máa pe náà ọmọọṣẹ́ mi máa lọ get cash tí máa fún ẹ tó máa fún grandma.
Ẹ ṣé sà.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Yes, madam. Please, what can I do for you?
Wọ́n bí ní mo lè wà láti jẹ́ ìta tí ń wá yín kiri. Àti pé nọ́mbà yín kò lọ. Kò tí ẹ ní ìdìbò débi pé ó máa lọ. Ojoojúmọ́ ni girama fi ń ronú nípa yín. Kò dáa. Ebi èyí oúnjẹ kò yí sí láti jẹ, èyí skul àlọ́ láti jẹ. Ọpẹ́lọpẹ́ Big Daddy lára wa. Àwọn ni wọ́n ń tọ́ wa láti jẹ, àwọn ló ń fún wa lówó oúnjẹ, àwọn ló ń fún wa lówó skul. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni wà láìka bí bá ti lù wá pa. Bí mo ṣe bá yín sọ̀rọ̀ gan sí ẹ̀, wọ́n ti send owó sí proprietor school wa báyìí sí. Ọpẹ́lọpẹ́ wọn lára bí bá ti lù wá pa. Kò dáa, kó tẹ́ ṣe fún wa ò dáa.
Ó dáa kọ́mọ èèyàn máa ṣoore o. Ìyẹn pé oore tí mo ṣe olùkó mi kúrò ní àgàjà ewu báyìí. Ó dáa kéèyàn máa ṣoore o.
Bẹ́ẹ̀ni, ó yẹ kéèyàn máa ṣoore. Mi ò tiẹ̀ wá mọ̀ pé ẹni tán ní kí n wá pa, ẹni tán ní kí n wá gbẹ̀mí ẹ̀ gangan kan ló ń tọ́jú ilé mi. Mi máa pa láàánú mi gangan náà ní kí n wá pa. But it is well.
Ìyá Rukayat, má sunkún mọ́. Ó ti gbọ́. Sórí gbogbo ọ̀rọ̀ tó sọ fún mi, gbogbo àlàyé nǹkan tó ṣẹlẹ̀ tó ṣe ṣàlàyé gbogbo ẹ̀ fún mi. Gbogbo ẹ̀ pátá ló wo etí mi tí mo dẹ̀ ti gbé làákàyè sí. Àmọ́ nǹkan kan tí màá fẹ́ kó ṣe ní kẹ́rẹ́ tó bá ti ń kúrò níbí, kó gba ọ̀dọ̀ wọn tó rán iṣẹ́ lọ, kó lọ sọ fún wọn pé iṣẹ́ tó rán ẹ kó ti jíṣẹ́ yẹn. Nítorí pé tó o bá ṣe eléyìí, ó léwu fún wọn gangan fúnra rẹ̀. Kódà ó tún léwu fún èmi tí rán ẹ sí gan. Torí pé tó bá máa di ọ̀la, èmi gan tó ń wo yìí fẹ́ travel. Document wọn ni kò wá gbà lọ́wọ́ mi, mo fẹ́ lọ deliver fẹ́ni tó ní ní Amẹ́ríkà. Àmọ́ ọ̀rọ̀ tí ń sọ má kó dànù. Tó bá ti ń kú òǹbí, lọ sọ́dọ̀ wọn, kò ní iṣẹ́ tó gbé fún ipò tí ṣe. Torí tó bá ṣe bẹ́ẹ̀, ó léwu fún ẹ.
Thank you so much. That is life for you. And you sure this is the lady you're talking about?
Yeah, she's the one. Ìgbà tí ẹ̀gbọ́n mi wà láyé, ó jẹ́ kí n gbádùn wọn. Wọ́n tún fi ogún lẹ̀ fún mi. Ó tún jẹ́ kí n fi ẹ̀dọ̀ lérí òróró gbádùn ogún yẹn. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Bọ̀ wá gbọ́ o, so ẹnikẹ́ni tó bá encourage ẹ kó ṣe nǹkan tó ṣe, jẹ́ kó rán ẹ létí wípé ìwọ ti gúnyán láyé o, ọ̀run ló máa ti lọ gbọ́ bẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Òun náà ti mọ̀ wípé ajá tó bá wọlé tọ̀ ẹkùn, ó ti di dandan kó fẹ́ jẹ́wẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àánú dẹ kéré gan. Ìwọ tó o máa wo tó lọ ń wọlé tọ̀ mí. Forget it. Máa ní kan drop ẹ̀ dáná lẹ́sẹ̀kẹsẹ̀ kò kọ́ waste ẹ̀.
Yeah, please. Ẹ dúró bí tẹ wá yẹn, ó yẹ padà.
Hey, hey.
You're under arrest, sir. Ilẹ̀ ti mọ́ bá yín, ẹ̀yin ọ̀bà yín jẹ́ burúkú. Ìyẹn pé ẹranko lásán lásán ní ẹ̀kọ́ dáwọ́ èèyàn búra ni. Ní ìwọ, ó rí pé o gba ẹ̀mí ọkọ ọmọbìnrin yìí, o tún wá ṣetán, o tún fẹ́ gbẹ̀mí ìyàwó àbí? Ọlọ́run ò lè fún ẹ ṣe.
Ah, gentleman, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Yorùbá bọ̀, wọ́n sọ wípé ẹni tó bá ní ká mélèé.
Ọjọ́ kan dákẹ́ bẹ́ẹ̀. Ṣọlẹ́sẹ̀ tó gbé sílẹ̀ yẹn gan, o ò lè wo, o ò lè tún gbé kúrò tó yẹ wà yẹn. Àbí wọ̀kọ́? Ó ti ròyìn wí fún mi kí tó débì. Sórí gbogbo àṣírí yín pátápátá, òun mo ti mọ̀ kí tó débì. Mo ti gbá research lórí yín, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe iṣẹ́ burúkú, gbogbo ibi tẹ́ ń tójú bọ̀ àti tẹ́ ṣe ń ṣiṣẹ́ agbára, kò sí nǹkan tẹ́ lè ṣe. Ẹ ti gbọ́, ẹ̀yin ọ̀tá fàsókè fi odó borí yìí. Bọ́ọ̀bà ayé ìbá mú yín, tọ̀run ti mú yín lè mí, kò síbi tí ẹ fẹ́ lọ. Ẹ wò, ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́. You have to arrest those foolish people.
Ẹ take it easy. Àwọn ọ̀gá yín lè mímọ̀ lókè.
Tàjẹ́ tí mi.
Ṣé ẹ ṣe o.
Pẹ̀lẹ́. Àwọn ará bíi máa burú o, wọ́n tẹ̀ díẹ̀ pa báyìí láì jẹran wò ó. Sórí pé Ọlọ́run ní kò tètè wá narrate everything tó lè jẹ́ fún sí mi. Tí ò bá ṣe yẹ, tí ò bá ṣe gbàwọ́ ẹ̀mí ìwọ náà lójijì nìyẹn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run ti wá mọ̀ ọ́ náà nìyẹn.
Ẹ ṣé.
Ọmọ á lọ jófin, ọmọ á lọ fi ojú balẹ̀ ẹjọ́. Ó ti gbọ́? Sọ́ọ̀rì ìjà ọkàn rẹ̀ balẹ̀, ó ti gbọ́.
Rántí ọjọ́ àti sùn kó ṣe rere. Inú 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 jìn ìka ẹ̀dá jìn ọ́. Ayé ń sáré, wọ́n ń ṣera wọn níbi. Ẹni ẹni kò kiri lẹ́yìn, ìkẹ́kùn ló ń bẹ lọ́wọ́ àṣebí. Ẹni ẹni kò fẹ́ ní lójú àṣà ló fi sẹ́nu ìkàlẹ̀ nìyàn. Ògbógún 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 ológun mọ́tàrọ́ lójú. Ògbógún ológun mọ́tàrọ́ lójú. Kí ló fẹ́ fi ṣe, kí ni ká ti pè yí sí? Máa pàdánù ẹgbẹ̀fà. Mọ́tọ́rọ́ lójú. Ìkà láyé, ìkà ìkà ni wọ́n o. Ìkà ìkà ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ lẹ́nìyàn. Ọ̀dàlẹ̀ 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 ṣáá lẹ́nìyàn. Wọ́n ń sáré, wọ́n ń torí owó, wọ́n ń sáré, wọ́n ń torí owó. Ayé ń sáré nítorí owó, nítorí òkìkí. Ayé ń sáré nítorí wọ́n ṣera wọn léṣe. Ẹ̀rọ tí ọjọ́ àti sùn ẹ̀ ṣe. Ayẹyẹyẹ